Ńlá ni. Ẹ̀mí báyé ṣe rí, ó lágbára, ó máa ṣe o. End time, òpin ayé, end time. Olúkálùkù sáré àṣáájú, ayé wa ṣubú lọ, síbẹ̀síbẹ̀ wọ́n ń fẹsẹ̀ kọ́. Ìkà lọ́mọ adarí wù, ìkà ni, ìkà ni wọ́n. Ìgbà wo lẹ̀dá máa jáwọ́ nínú ká ṣe bí kó báyé jẹ́? Ìgbà wo la máa jáwọ́ ara mi o nínú ká ṣòun ìkọ̀kọ̀ o? Ayé wa ń dògbò lọ, ayé wa ń ṣubú lọ. Oníkálukú ló mọ̀ pé ó ń foṣù palẹ̀ àná mi dé o. Bàbá ṣe jẹ́ èso yeye sí o, lèyẹ ṣe kàn wá sí ayé. Ẹ̀dàkùn ẹ̀dàbọ̀, ẹ̀já wọn nínú ibi ìkà lọ́mọ adarí mú òpin ayé ti dé o. Ẹ̀mí báyé ṣe rí ẹ̀mí ó lágbára, ó máa ṣe o, ó máa ṣe o. End time, end time, end time, end time.
Ọ̀tọ́ abẹ́sọ̀ ní kò sọ́jà sọ yìí. Ọmọ sọ̀rọ̀ yìí kò. Báko 6,000 tí mo kó fún ọ, 6,000 mi máa gbà ó.
Dákun ẹ gbà wá o, ayé wa ń dorí kodò lọ, òye ni o. Ìjínigbé lọ́tún lósì o, onílé láìsí kì ayálégbé. Ohun burúkú wọ́n ń wọnú ara wọn.
Why you touch me like that? Wetin happen?
I like crack you are now.
Na why you come dey ask for my package? Shey you fit pay?
Don't worry now, we pay now. How much?
Yeah, no problem na. Na 80K. Ah. Wetin? Ah ah, wele now.
80K.
Eh now.
500 grand o.
You and who? See this one.
Manager now.
Abeg get out.
Ah.
80K. You abeg don't touch me anyhow. What is this one?
Baby, come now.
Hey, if you touch me.
Hey,
What's up? How you doing?
You fit pay?
How much is your money?
You fit pay? Na 80K o.
How much is your money? 80.
80K.
Is there anything special on it? Can I drop 40K?
Abeg, na 80K. 80.
You can say 40K for a job.
40. Ah.
And now,
40.
40K.
Okay, no problem. I go manage.
I'll take this.
Eh? Manager. Hey, hey, hey.
Na 40.
No problem. I will do that.
Oh.
Never see am o.
Check it.
You don enter, I don see. Correct person.
Let's move.
40K. Ó lè bọ̀bọ̀ yìí. 40K kẹ̀. Ah, kò possible. Kí ló fẹ́ jẹ tí ní 40K? 5,000 manager. Ah, Mayegun gan-an, Mayegun máa pọ̀. Mayegun, ah, ah.
Kí ló dé tó ń bá sí àga? Àwọn fọ́n sí àlétí.
Bẹ́ẹ̀ sí operate mi may understand o. Ẹ fi customer, regular customer làwa. Mo bá customer sọ̀rọ̀ lọ́wọ́ pé ọmọ já wọlé o. Ah, káṣẹ́ bá ṣe máa ń ṣe o. Ẹ ti understand bí a ṣe máa ṣe bí báyìí. Wọ́n dẹ̀ sọ pé ní 80K mi. Ah, 80K nígbà wo tí mo fẹ́ kọ́lé ni? Láì ralẹ̀, láì ra mọ́tò.
Ó sì ráìtì.
Pé dẹ́ gbé kábí, ó kàn gbé lọ báyìí 40K, olówó kí ni? Ẹ fòfin lélẹ̀ o.
Ó ti rọ́ǹgì bẹ́ẹ̀ yẹn.
Ọ wá ní 80K ni wọ́n gbà, mo lówó kí ni? Mo ní 5,000 ní fún kọ́ mánéjẹ.
Ọmọ tó ṣẹlẹ̀. Òun ti gbọ́mọ lọ báyìí.
Ó ti gbé lọ. Ah, ibi máa bọ̀.
Ẹ ní sùúrù. Iṣẹ́ tó sì pọ̀. Bó sì gbé lọ. Kò tí ariwo tèmi kọ́ ló kọ́kọ́ kọkàn. Ọkọ̀ bẹ̀rẹ̀ sí lọ sọ wọn. Ọmọ orin ní tó tí wọ́n lò.
Ọmọ bóyá èyí tó máa ń lò gangan gbogbo ẹ̀ lọ. Nígbà ẹjọ́ bá ti lówó lọ́wọ́, gbogbo nǹkan tó sọ náà nù.
Ìlú lọ.
Ó lè àní yóò dùn bí evidence. Irú nísìsiyìí tó bá fẹ́ rojọ́ fún mi, ó tún lọ pé ńgbà mo wá níbẹ̀, mo máa ń gbọ́ tó ń ṣe, "Ee, give it to me, give it to me, give it to me." Gbogbo ẹ̀ ló máa ń sọ fún mi. Irú eléyìí ọkàn sọ̀rọ̀ pa ó tẹ̀lé wọn wọ̀ bẹ̀.
Ẹ̀yìn ní tẹ̀lé lọ. Èyí ló lọ, mo ní 5,000 lọ́wọ́.
Ọmọ tó ń ṣe, ọmọ tó ń ṣe. Oye ọmọ ń pera ẹ̀ ní 80,000, wọn náà ná sí 5,000. Ṣé kò ti wálẹ̀ jù?
Ẹni náà kí mo fẹ́ ṣe? Tí mo fẹ́ kọ́lé ni? Tí mo fẹ́ ralẹ̀ ni?
Ẹ ṣé ńgbà tẹ̀jọ́ ń sọ̀rọ̀ owó tó fi lọ́wọ́ gba 80,000 lọ́wọ́ ẹ̀. Ṣé wọ́n ti bí ó ti sọ iye ọmọ tó wọ́n bí fún ọ?
Sọ níbẹ̀.
Ó béèrè iye ọmọ tí ó bí. Ẹ kéèyàn tó gbé 80,000 náà rẹ lẹ́ẹ̀kan, ṣé kò ní bímọ ni?
Kòkò náà wọ́n fi máa.
Kò lóun ó bí.
Ọ̀tọ̀ ní káyọ̀ mọ̀ sọ, ẹ lọ kọ́ ọmọ náà níjọ.
Ẹ wá ní sùúrù, wọ́n lọ gbọ́ mi. Wá price ní ọjà lẹ́jọ́ náà níbi hòtẹ́ẹ̀lì ní ìlélẹ́ ẹnì kankan dànù. Eléyìí tó ń san 40,000 ọ̀làgbà rẹ̀.
Ó lè ní jà.
Jáde, má blackmail ọmọ ọlọ́mọ. Ah, ìwọ tó ń tọ́jú owó tó fẹ́ fowó kọ́lé ńkọ́? Ọmọ lọ tọ́jú owó, ọmọ sí fowó sí báńkì, ó fẹ́ fowó kọ́lé. Báńkì oní ohun tó ń fẹ́ rà ní tìǹà. Kí ni tiẹ̀? Ọba tó kù, má gbà sí àmì létí wọn. Má gbà sí àmì létí wọn. Dọ́là ṣe bọ́tà, ọdún fi 5,000 lọ Òun 5,000.
Ẹ̀yin mi lọ. Ké bọ́tà ni.
Má lé lóṣù.
Ké bọ́tà.
Gbogbo lòsì tí ọba ti lé bọ́tà.
Èmi ò lè sí. Ẹ pè mí. Èmi ò lè sí. Ẹ má wọ̀rí.
Má tí ọmọ sẹ́lẹ̀.
Ẹ má wọ̀rí.
Má tí ọmọ sẹ́lẹ̀. Wèrè sọ́nà káwọn ọmọ ẹgbẹ́ rẹ̀ wá.
Ṣèbí kó báyé jẹ́, ìgbà wo ló máa jáwọ́ ara mi o nínú kaṣọ ọkọ̀ o, ayé wa dògbò lọ, ayé wa ṣubú lọ.
Olùsí ọmọ ìta. Omi tí ń ṣe. Ó tàwà wà bí iná gbó. Lọ́kà ọmọ ìta wa. Gbogbo ilẹ̀ ẹ̀dọ̀ ṣiṣẹ́ yìí. Kéèyàn máa ná kiri ní 5,000. Ìyẹn ò ní ra cream, kò ní ra nǹkan. Ó yẹ kó lọ tiẹ̀ mọ́lẹ̀ ni.
Oníkálukú ló mọ̀ bí ó ń foṣù palẹ̀ àná mi dé o. Bàbá ṣe jẹ́ èso yeye sí o, lèyẹn ṣe kàn wá sí ayé ẹ̀dá kún ẹ̀dá bọ̀.
Ọ̀rẹ́ mi tí mo sọ̀rọ̀ ẹ̀. Ẹ káàbọ̀. Ẹ ǹlẹ́, ẹ kújọ́ mẹ́ta. Ilé ńkọ́?
Ẹ ilé mẹ́ta. Ẹ má bínú. Kì í ṣẹjọ́. Ọ̀rẹ́ mi nì. Tá bá wà ní club, onímọ̀ pè bí mi ò wò ṣá. Ṣètì ọ̀dà. Nǹkan kan tó wá ṣẹlẹ̀ sí mi. Gbogbo àwọn kéékèèké yẹn máa náwó mi ò náà. Mo dẹ̀ ti dàgbà.
Ó ti jìyà, ìyà ti jẹ ọ́.
Bẹ́ẹ̀ni.
Èmi náà rí i.
Ìyà jẹ́ gidi gan ni o.
Ṣé béèyàn ọ̀bà ló lọ? Ṣé máa rówó náà ni?
Kò possible.
Bó o ló ṣe arówó ná? Ọ̀nà tó yẹ ọ̀tọ̀ sọ̀tọ̀.
Ẹ bá wọn sọ̀rọ̀, má wojú mi o.
Iná mo fi wá sọ́dọ̀ yín, ẹ jọ̀ọ́.
Ó sì ṣàlàyé gbogbo ẹ̀ fún.
Ó ti ṣàlàyé, ẹ jọ̀ọ́.
Ó ti tẹnu dáadáa.
Bẹ́ẹ̀ ni, mo tẹ̀lé dáadáa.
Ó sì fẹ́ ṣerú iṣẹ́ tá a ṣe fún un.
Mo fẹ́ kí mi gan máa bìṣàbìṣà.
Wá wá. Ẹ̀yin ọ̀sẹ̀ ajé là máa bá wọn ṣe tí wọ́n fi máa rówó gbà.
Ajé gan mo fẹ́, ajé, ajé. Àbí ó sọ̀rọ̀ ni.
Wá ní sùúrù.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin irú ẹ̀ láàṣẹ fún wọn. Ṣùgbọ́n bí mo ṣe ń wojú rẹ yìí, tí ẹ yọ gba ọ̀nà míì. Sọ̀ ń gbọ́.
Bá wọn sọ̀rọ̀, má fojú sí mi.
Oògùn owó láàṣẹ fún ọ.
Ògùn owó ló ṣe.
Má la ọjọ́ ògùn owó ni.
Ògùn owó ló ṣe.
Ògùn owó mo ṣe o.
Ògùn owó.
Ògùn owó ni.
Wọ́n pariwo òun èpè báwọn. Bóyá kémi ọ padà sí ìdí tí mò ń gan. Tọ́lá.
Ẹ bàbá, ẹ mọ̀ kí mo fẹ́ sọ ni pé èmi ti mo ti mọ̀ nǹkan tẹ́ ẹ sọ pé kí n ṣe o. Ẹ wò, àmọ́ màá pè á wà bá yín padà.
Bàbá ṣe jẹ́.
Má lọ.
Ògùn gbogbogbò, èmi ò sọ ògùn owó.
Ah, ṣé kó máa lọ ni?
Àbẹ́ ẹ̀ wá ń gbọ́ béèrè dìndìnrín. Kọ́ máa lọ sí òní lọ ronú sí. Ńgbà wo ṣe tiẹ̀ sóò ronú sí.
Bẹ́ẹ̀ ni, rárá.
Sàmú ọ̀làgídí. Sórí àwọn àǹjẹ̀nu tí ń bá kinní yìí ṣiṣẹ́, wọn ò gbà kéèyàn ó múyàn lágídí. Ẹjẹ́ ó ronú sí kọ́tọ̀ kan rẹ̀ wá. Sọ wá rí ń paṣẹ tiẹ̀ ń.
Bẹ́ẹ̀.
Ọ máa ń wá nǹkan.
Bí kí ni?
Owó.
Ẹ̀yin kì í ṣe wàhálà, ẹ send aza yín kí n ṣe síbẹ̀.
Ṣáṣẹ́ náà ni ò ní káàṣì ni.
Mi ní cash, ẹ send aza yín, màá ṣe, màá wáyà ẹ̀ sí yín.
Ọmọ ìyá mi lè parọ́ fún àní òṣù ọmọ ṣẹ. Mo ṣá ó ti ṣà báǹkì. Mo tún ṣá client débi pé mo sọ fún pé Nàìjíríà ni mí, kó fún mi lówó.
Ní sùúrù, farabalẹ̀, farabalẹ̀. Ṣé ò ń ṣe pé òwe ọṣẹ bìṣàbìṣà tí papa ṣe fún ẹ ṣá?
Ọmọ ìyá mi mò ń wẹ̀ nǹkan ò jọra wọn sẹ́.
Bọ̀ tó bá yẹ kó ń gbé ọṣẹ yẹn, ọṣẹ tó ń wẹ̀ mò ń wẹ̀ náà. Bìṣàbìṣà tó ń wẹ̀ mò ń wẹ̀. Last month mo tún ra Bentley man, mi ìrẹ̀ kan cast ẹ̀ ní.
Ah ah, wàhálà ọdún ti búlọ́ọ̀kì mi.
Kí ló ṣẹlẹ̀? Ó tún ti block kẹ̀kẹ́.
Ah ah,
Ọmọ jẹ́ kí n gbé ẹ débẹ̀, tó bá fẹ́ gbowó gidi ó ti yẹ. Bóyá kó padà lọ rí papa tó rọ́rọ̀ ẹ̀ ò fẹ́ yé mi mọ́ báyìí. Iṣẹ́ tó ń wẹ̀ mò ń wẹ̀. Màyè tó ń sanwó fún ẹ, ó tún ti sanwó fún mi lẹ́yìn ìgbà tó block ẹ gan gbà yẹn.
kò sí fọ̀, kò sí fọ̀, ọmọ ìyá mi, kò sí fọ̀.
Mi wo mi ní parọ́ fún ẹ, normal normal, tó bá ti ṣe normal fún papa, wàá gbowó.
Mo ṣe fún wọn kò lọ ni.
Bísàbísà ń jẹ́ fẹ́mi o, mi ní parọ́ fún ọmọ ìyá mi o, mò ń dún o.
Wo wàhálà ara ti ń kan mí gan.
Ṣèbí kó báyé jẹ́, Ìgbà wo la máa jáwọ́ ara mi o nínú ká ṣohun ìkọ̀kọ̀ o?
Wo mo tẹ̀ fẹ́ sọ̀rọ̀ kan, ara ti ń kan mí.
Ayé wa ń dògbò lọ, ayé wa ń ṣubú lọ. Oníkálukú ló mọ̀ bí ó fòṣù palẹ̀ àná ìdè o.
Wà láti ẹlẹ́mọ̀ ntọ́ ọlọ́ọ̀fẹ́ dà lọ́dà yìí o.
Bàbá ṣe.
Ntọ́ ọlọ́ọ̀fẹ́ dà lọ́dà yìí o. Ntọ́ ọlọ́ọ̀fẹ́ dà lọ́dà yìí o. Lọ́lá àwọn ìyá mi. Àṣì agbélagbé fi dúdú ẹyin funfun. Àṣì àlùkò làlùkò fi pupa gbáyì. Títí tí lórí ogbó bìrìpé bìrìpé lómi ọkọ̀ ọ̀dà. Sábẹ́ lóró tó oògùn lọ́fà àwọn ọ̀jẹ́ sígun lóbìnrin kí n bá wọn lọ. Adífáfún itú tí sọkọ ewúrẹ́. Abùfágbè màmá tí sọkọ lágùtàn. Apánigbókòtò náà sòrò abẹ̀wò ẹ̀jẹ̀ kórìkórì. Látòní lọ, gbogbo ń tó ọba ti ń fẹnu rẹ̀ béèrè yọ dàsẹ. Tí má báyìí má tí ìwọ àgbò mọ́ rí, ó ti dàsẹnu, ó ti dègùn. Ó máa gbowó ńláńlá, ó máa gbọjà ńláńlá, ó máa gbowó lọ ẹ̀ ìbò. Àfi tó o bá wẹsẹ̀ ìlókù, ó máa gbọ́lá ni, ó lówó ju ṣẹ̀kẹ̀rẹ̀ lọ. Ṣùgbọ́n wá gbọ́ ìkìlọ̀ wà ń bẹ̀ o. Ọ gbọ́dọ̀ rí dájú pé torójoojúmọ́ lọ́ọ́ mọ̀ wẹ̀. Ọ gbọ́dọ̀ rí dájú pé oòrùn ò tí ì yọ kó o tó wẹ̀ o. Ní gbogbo ọjọ́ tó bá wẹ̀, oòrùn ò gbọ́dọ̀ yọ kó o tó wẹ̀ o. Ìgbọràn ṣẹ̀jẹ̀ bọ́rú lọ, tó oòrùn bẹ́ẹ̀ yọ, ọ ya wèrè ni o.
Bàbá, tí èlé máa gbé káàkiri lọ bí tí n bá ń lọ ni.
Ah, ó kù sí ọ lọ.
Aago 12.
Ń ọ̀dà pa aago fún ọ. Oòrùn ò gbọ́dọ̀ ẹ̀ ọ̀tẹ̀. Oòrùn ò gbọ́dọ̀ yọ kó o tó wẹ̀. Oòrùn ò gbọ́dọ̀ yọ kó o tó wẹ̀. Tóòrùn bẹ́ẹ̀ yọ, olódìrí ọ̀yà wèrè ni.
Bàbá, bẹ́ẹ̀ ti sọ pé kí n lóhùn kò ní yẹ o. Ẹ̀yin náà wà gbádùn mi. Ẹ mọ̀ pé ẹgbẹ́ sẹ́fọ́ ọmọ kan.
Ẹ̀kọ́ bá àìmọye àwọn bíi tiẹ̀ tó yá pé wọ́n ti sọ bẹ́ẹ̀ tó yá pé wọ́n ìmádé ọ̀sẹ̀. Ṣùgbọ́n pọ̀ bá tiẹ̀ má dé ọ̀sẹ̀, wọ́n fi nǹkan kan máa lọ.
Kò sí wàhálà bàbá, wọ́n padà á owó dé.
Ayé wa ṣubú lọ. Wọ́n fẹsẹ̀ kọ́. Wọ́n fẹsẹ̀ kọ́. Ẹ̀pà ìkà lọ́mọ adarí wù.
Ok,
Ìkà ni, ìkà ni, ìkà ni.
nǹkan tó lọ sí fún mi.
Ah, ọkọ mi ti ra mọ́tò.
Bọ́lẹ̀ ń bẹ̀ ta lọ́kọ ẹ̀ ṣé o lẹ́kọ̀ọ́ tó ń wo lẹ́fẹ̀ẹ́ ti yàtọ̀ wo mọ́tò tó ń wo olókèrè jù mọ́tò tó ní. Jẹ́nà ní solution wine state yìí smẹ́lò ní ẹ̀mọ́ ẹ̀ tún ní àdúrà rẹ̀ olùgbà.
Bàbá ọ̀gbẹ́ni pass. Kí má bínú fún kẹ́ni. Kí má bínú fún kẹ́ni.
Mo mọ̀ pé mi lè mú mọ̀ ṣe nǹkan tí mo ṣe.
Dámilọ́lá.
Olóòrùn.
Máa
Ah, ọkọ mi, ẹ ǹlẹ́ o, ṣé kò sí o?
tí ọ̀rẹ́ mi lákọ̀ọ́kọ́ ń sọ.
Mọ́mí ẹ̀ kò bí ṣe ọ̀rẹ́ boyfriend ẹ̀ ni.
Mọ́mì bọ́fẹ̀ jẹ́ mi ní olóòrùn mi. Mọ́mì ẹ̀mọ́ kan tó ṣẹlẹ̀ pé on street mi tiẹ̀ náà just come out tiẹ̀ náà kan kọjá bí kó bed. Akẹjọ dùn mọ́mọ́ rẹ̀ ń tà mí tiẹ̀ náà ẹ̀ mọ́ mi. Mọ́mì ẹ wo nǹkan tó ń bẹ́ẹ̀ lẹ̀ latest one nìyẹn o.
Dámì, ṣé kìí ṣe ilé kan tó máa ń bá mi sọ̀rọ̀ pé o nífẹ̀ẹ́ gan ni?
Bẹ́ẹ̀ ni ọkọ mi tí lọ́kọ mi ni.
Ọkọ ẹ o. Owó lọ láì owó.
Mọ́mí ẹ̀wẹ̀ má dá lóhùn kò nífẹ̀ẹ́ smẹ́lò lọ́mọ ilé ìjà àti pé ajá tuntun padà sí dèbí ẹ̀ náà ní kò lè bá fi lè mọ́ láyé.
Lẹ́rù ti kọjá.
Ẹ ti wá rí àwọn tó tún wá ń fẹ́ wọn tí rówó fún lówó fún lọ ṣeun ó tún ní pedal 500.
Mo má sọ báyìí.
Aláyé má bẹ̀rù.
Ọlámilékan.
Mọ́mì lẹ́rù tí wọ́n jẹ́ ọmọ yín o. Bọ̀ létà ọ̀hún màmá yà.
Lékan, ọkọ mi.
Lẹ́kan, lẹ́kan.
Lékan. Lékan. Lékan mà dáhùn.
Jẹ́ ká.
Ìkà ni wọ́n, ìkà ni wọ́n. Bàbá ń fọmọ ẹ̀ gúnṣẹ́, ìyá ń fọmọ ẹ̀ wòwò. Ọmọ pọ̀bí méjèèjì jayé, ọmọ tàbí lọ́jọ́ kan o, ó ń sáré owó lójijì o, nítorí kí wá ní o. Ayé ẹ dákun ẹ gbà wá o, ayé wa ń dorí kodò lọ.
Ilé tẹ́lẹ̀ lẹ́kẹ̀ yìí tó wà nílẹ̀ nípa fọ́ yìí.
Mo ti bẹ̀ ẹ́.
Òye ni o, ìjínigbé lọ́tún lósì o.
Mo ti bẹ̀ ẹ́ kókó má bínú. Mi ò like ẹ̀. No, this is not about love.
Ló máa sọ nǹkan.
Forget about it. I've already apologized. Ẹ pé ti gbọ́. When this ti gbọ́ now. Ah, ah, ẹ pé ti gbọ́. Ah, ah, má bínú jù, má bínú. Peace, meet boyfriend mi.
Hello.
Ó ti tó. Ah, ah.
No, ah, no, no, no.
Ó ti tó.
A jọ wà ní hotel Mayegun. Peace.
Àbí lọ́jọ́ kan o, ó ń sáré owó lójijì o, nítorí kí wá ní o. Ayé ẹ dákun ẹ gbà wá o, ayé wá.
Ìyá wa mọ́mí, ẹ wá. Ṣé ẹ wá? Ẹ̀ẹ́n tẹ́jọ wọlé ńkọ́?
Ó ń sùn nílé náà ló ní kí n máa lọ.
Ní ẹ̀gbọ́n bẹ̀ ṣe sọ̀rọ̀. Ó ṣe fẹ́ máa sùn ní gbé yín wá. Báyìí tẹ́ ìwọ̀ mọ́tò lọ. Tó tẹ wá bẹ̀rẹ̀ sí lo fíìmù dírẹ̀sẹ̀ ẹ wò. Ṣé ó tẹ̀tẹ̀ wá? Ó ní rule and regulation. Kò bá sọ pé kò ṣèlú lóyò. Báyìí là ṣe ń lé wa ìwọ bòmí ẹ wò ní sísá àdúrà mi. Tó bá máa wọlé lọ báyìí, máa lọ báyìí. Tó bá pé òun ní kẹ́ máa lọ. Ẹ̀fún ó kọ́ ló sọ bẹ́ẹ̀. Kò ní lè ṣe ṣe.
Ṣé wá ní mò ń parọ́?
Nígbà tí mélòó lára tèmi máa ní pé ń parọ́. Iṣẹ́ ìka kọ lónìí. Wá sọ pé òun ni ẹ wá máa lọ. Ẹ̀yin lè máa ṣíwájú. Ilé mú yàrá tẹ̀ wọ. Lọ́ọ̀ má jẹ́ ń dáhùn. Ẹ síwájú. Ọmọ ń jà lógun pampers.
Bí lọ́jọ́ kan o, ó ń sáré owó lójijì o, nítorí kí wá ní o. Ayé ẹ dákun ẹ gbà wá o, ayé wá dorí kodò lọ,
Ẹ àwọn nǹkan tẹ̀ ra owó ẹ̀ ọ̀nkú ẹ̀ owó
Kí ló ṣe?
kò yé mi o.
àwọn bíìsì ẹ̀ tí
Níbo ló ń lọ? Kí ló ṣẹlẹ̀ dúró?
Ìjínigbé lọ́dún lóṣù o,
ṣe wọ́n ṣọ́ṣọ́
Níbo ló ń lọ báyìí?
onílé láìsí ayálégbé.
ṣọ́ṣọ́ ọ̀nkú àbúrò ṣe ń abẹ́fẹ́ ẹ̀bẹ̀dẹ̀ láyọ̀ ni abẹ́ ìyá mi ni àbójú ọ̀nkú fẹ́ ọ̀nkú tẹ́lẹ̀ gbèsè tẹ́ ẹ̀ gbé pé ni ọ̀nkú.
Ohun burúkú wọ́n wọnú ara ayé ẹ dákun ẹ fura o, kó sùn pàǹtẹ̀ ẹyẹ wa ò ní kò síbi tán tí ń sọ kò pẹ́yẹ o, àmì ni ẹ ṣe o. Báyé ṣe rí ẹ̀ńtà, ó lágbára o, ó máa ṣe o, ó lágbára o.
Nídìí owó.
Olúkálùkù sáré àṣàjù, ayé wá ṣubú.
Àjọ pa mi.
Síbẹ̀síbẹ̀ ó ń fẹsẹ̀ kọ́, ó ọmọ adarí ìkà ni wọ́n, ìkà ni wọ́n.
Ó nídìí owó. Ọlọ́wà gbọ́dọ̀ wà. Ẹ òwúrọ̀. Kí ọlọ́dẹ. Máa lọ wẹ̀. Mo nídìí owó.
Bó bá jẹ́ bí dákun máa ṣe lọ, bó sì jẹ̀rè máa ṣe lọ, àbọ̀ ń bọ̀ wá bó níṣẹ́, bó pẹ́ bóyá o, ẹni sọ kó sòrùlé o, ọjọ́ kan wá gbóhùn onílé, ẹni bá fẹ́ sọ kó sọjà kó rántí pé ó lè bá